Oṣù ìgẹ̀ tún ti lé o, àdúpẹ́ fún ìláyí. Ramadana ti dé o, ẹja túyà ẹ̀yà ká dúpẹ́. Àlejò oṣù kan nínú ọdún tún wá ní ibi ẹgbẹ̀rún ọdún. Mọ́rí àbá mi kà. Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀. Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀. Oṣù kan bí ẹgbẹ̀rún ọdún, mọ́rí àbábíkà Ramadan.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Káàbọ̀ o.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Àdúpẹ́.
Ó ní ibi ẹgbẹ̀rún ọdún, mọ́rí àbábíkà Ramadan.
Ramadan kú àbọ̀, oṣù àpọ́nlé o. Ramadan kú àbọ̀, oṣù àpọ́nlé, oṣù ìjọsìn gbogbo mùmínì àti mùmínà. Ọlọ́gbà lẹ́sìn fún wa ó má dùn wá ní ládàá.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀. Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀. Ó ní ibi ẹgbẹ̀rún ọdún, mọ́rí àbábíkà Ramadan.
Àwọn òṣìfìlà mú iná tù, akọrin bí ẹni láyìn àbíkẹ́. Àlàyé nípa Ramadan ni mo tún mú wá. Ẹni Ọlọ́run nínú àwẹ̀ tó ń bá wọn jẹ́, tó bá lọ tán, tó bá lọ tán, má ṣe yí padà, máa bá lọ ní. Gbogbo ìwà ìdá, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, fi Ramadan tó bá ọ̀rẹ́ o kò ṣàfọ̀mọ́.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Káàbọ̀.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Àwọn òṣìfìlà mú iná.
Ó ní ibi ẹgbẹ̀rún ọdún, mọ́rí àbábíkà Ramadan.
Lára ẹ̀kọ́ tó yẹ kí mùmí ní mùmí ló kọ́. Ọmọ mùmí ní tí ó láwẹ̀ máa jẹun níta. Ìmáa jẹun lójú aláwẹ̀ kò bójú mu tó. Tẹ́tẹ́ títa nínú Ramadan ara ẹ̀kọ́ rárá. Yé fọtí sínú mọ́. Kí ló dé? Yé sáná sí sìgá bàbá onítàbà nǹkan èṣù lànà mi ní ká fi sínú tilẹ̀ bá ṣùgbọ́n ní mímọ̀ kan ṣàlàyé fún ẹ ò tí ò bá yé.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀. Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀. Ó ní ibi ẹgbẹ̀rún ọdún, mọ́rí àbábíkà Ramadan.
Àlẹ́ amọ́lùbí ní àlàbílẹ̀ amọ́lí bí níjàsá ti àníyá lìmújàsá ti àníyá. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá táyé rí kọlọ́lọ́hún fẹ́ lò tí kì bá ṣe pé àníyàn tẹ̀dá fi ṣiṣẹ́ òun. Ramadana gbígbà ẹnu nìkan kọ́, ìpè bí mọ́nú nìkan kọ́ la fi ń gba ẹ̀ṣù iye. A gbọ́dọ̀ fọkàn gbàwẹ̀ ní kójú wa ó gbàwẹ̀, a ò gbọ́dọ̀ wòwò kú wò kí tí wa ó gbàwẹ̀, ká má gbọ́ ohun tí ó dá, ìṣesí wa kó gbàwẹ̀, kí gbogbo ara wa gbàwẹ̀. Òun gan ló fi pé òkàdé máa kírun déédéé. Ṣé ń gbọ́?
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Káàbọ̀.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀. Ó ní ibi ẹgbẹ̀rún ọdún, mọ́rí àbábíkà Ramadan.
Oṣù ìdùnnú, oṣù ayọ̀ ló jẹ́. Gbogbo màláìkà ni ó máa yọ̀ kété tó bá ti dé. Tó rán lọ́hùn àtìlẹ́kùn ẹ̀ṣẹ̀, lẹ̀kùn ìkẹ́ máa ṣí. Ẹ̀mí kẹ́mi tó ń jàǹbá èèyàn ò ní jáde lóru mọ́. Ìdèmọ́lẹ̀ ní gbogbo wọn máa wà àtàwẹ̀ ó fi tán. Oṣù tó ń yí kádàrá padà téèyàn ò dà tún bí. Oṣù tọ́lọ́hún sọ Kùránì kalẹ̀ nínú ẹ̀ là ń wí. Oṣù kan péré ní àárín ọdún kan, Rámọ́dánà tún dé. Ó ní ibi ẹgbẹ̀rún ọdún, mọ́rí abábíkà Ramadan.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Káàbọ̀.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Alhamdulillah.
Ó ní ibi ẹgbẹ̀rún ọdún, mọ́rí àbábíkà Ramadan.
Ànábì sọ̀rọ̀ nípa jákà yíyọ tọdún bá ń bọ̀. Ẹ jẹ́ òye wa páwọn tí ò ní ìnà sọ pé ká fún. Torí gbogbo wa lànàbì fẹ́ ká dunnú ṣọdún. Àwọn tó lówó tẹ́ ń fún ní jákà ò bójúmu tó. Ìkọ́ ẹyọ gàrí ìrẹsì tàbí ẹ̀wà níládá. Ẹni olóúnjẹ tí ó fi ṣètùnú ní ọdún kọ̀la. Tẹ̀wá fún lágbàdo ní jákà, báwo lẹ fẹ́ kó ṣe ṣe? Kì í Ṣe pé kò ní ládàá, ṣùgbọ́n ẹ jẹ́ ká rò ó. Ẹ fún wọn lóhun tó lè yára do oúnjẹ ní kíá. Kí gbogbo wa dunnú ṣọdún lánàá bí mi fẹ́ ọ̀ṣì fìlà mìíràn.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Káàbọ̀.
Oṣù àpọ́nlé ti dé o, Ramadan káàbọ̀.
Ébà.
Ó ní bí ẹgbẹ̀rún ọdún mọ́ríyá bá mi ká Ramadan.
Ọ̀rẹ́ bójú ó jẹ́ nìkejì rẹ̀ bàsíkò sàrí bá tún.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Tún bá rí jẹ́ fáwọn tí ò ní òó gbalada.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Má ṣàhùn nínú Ramadan, Ọlọ́run ò ṣàhùn ládàá.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Ohun gbogbo nínú àwẹ̀ ló kúkú ní ládàá.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Gbàsọ̀rọ̀ tá ò sọ sọkúsọ nínú àwẹ̀ ó tún ní ládàá.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Oorun tálá àwẹ̀ sùn lọ́sàn ládàá ló tún jẹ́.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Kùránì kíkà ní ládàá nínú Rámọ́dánà.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Sàrí jíjẹ tàràwìlù gbogbo ẹ̀ ló ní ládàá.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Kàtó ní tọrẹ àánú tá ń ṣe nínú Rámọ́dánà.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Ọ̀rẹ́ bójú ó jẹ́ nìkejì rẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Ọlọ́run má fi ládàá dùn wá o, Aláhùn mọ́ wá.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Àṣe iṣẹ́ mi sí nínú ọlá ńlá.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò kéré.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò bíntín.
Ṣiṣẹ́ ọrẹ nínú àwẹ̀ ládàá rẹ̀ ò.